Tèmi, ẹ kú dédé àsìkò yìí. Ṣé dáadáa lẹ́wà? Adẹ̀kú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Lágbára Ọlọ́run, ẹ̀mí wo ò ní bọ́ sọnù sí àwa tí à ń go through gbogbo nǹkan báyìí náà ni. Tí ìtura bá dé, ẹ̀mí wa wọn ò ní fi wá ṣe àwátì, wọn ò ní wá wa tì. Èmi ọmọ yín, mo tún ti dé o, Tóyìn Tomato. Mo fẹ́ mú àwọn ìròyìn tí wọ́n pé bóyá ẹ̀yin ò tí ì gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀, mo fẹ́ gbé sí yín létí. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé lórí program mi, màá máa tún já yín sáwọn bó ṣe ń lọ nígboro. Ẹ á gbọ́n pé ìjà bẹ́ sílẹ̀ láàrin ẹgbẹ́ APC àti Àtaọjà tìlú Òṣogbo, but nǹkan tó wá fàjà ni àlè sọ. Wá kàn gbọ́n pé àwọn APC wọ́n sọ pé orí adé kó kúrò láàfin. Nǹkan tó fàjà àwọn APC àti Àtaọjà tìlú Òṣogbo kò yẹ ẹnikẹ́ni. Peter Obi ó ṣàbẹ̀wò sí ààrẹ Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Wọ́n tún ṣe àbẹ̀wò dọ́dọ̀ Pásítọ̀ Adébóyè àti Bishop Oyèdépò. Nǹkan tí wọ́n lọ bá wọn sọ kò yé wa o, but àwa ṣàgbọ́n pé Peter Obi wọ́n ṣàbẹ̀wò sí àwọn tí a dárúkọ yìí. Shettima ti tú àṣírí o. Ó ní àwọn Haúsá pé kò ṣàtìlẹ́yìn fún òun àti Tinubu. Ó ní Àtìkù ni wọ́n ń tẹ̀lé káàkiri. Ó ti jẹ́ kó mọ̀ pé àwọn Haúsá wọn ò ṣe ti àwọn, wọn ò ṣe ti olóyè Tinubu o. Wọ́n ní pé olóyè Àtìkù làwọn fẹ́ ṣe o. Pásítọ̀ Asuka tó gbé egbògi olóró tó fẹ́ sá lọ sí ìlú Dubai, ọwọ́ ti tẹ̀. Inú epo pupa lọ́sàn pé gbé egbògi olóró yìí, inú epo pupa lọ́sàn pé pásítọ̀ gbé sí. Church pásítọ̀ yẹn wà ní Lagos State. Ọwọ́ ti tẹ̀ wọ́n báyìí. Wọ́n ṣáà ti ń ṣẹ́jú pàkópàkó bí olóṣèlú tó lose election. Ọwọ́ ti tẹ̀ wọ́n. Ní Àkúrẹ́, wọ́n dáná sun church Arẹmọlẹ́kún. Nǹkan tí pásítọ̀ church tó ṣe fún wọn láàmú. Àwọn tó lè dáná sun church kò yẹ nìkan. Wọ́n tún sọ pé ìjọba ti fi àyè gbọ́ owó àtijọ́. Wọ́n ní pé ká máa ná owó àtijọ́ lọ mọ́ra wọn. Bó tiẹ̀ pé ọ̀rọ̀ owó àtijọ́ àti owó tuntun ti dájà lẹ̀ káàkiri débi pé ẹ̀mí ọ̀pọ̀ àwọn èèyàn ti bọ́ sí i. But lọ́rọ̀ kan ṣá, wọ́n níjọba ti fi àyè gba owó àtijọ́. Ìyá ọmọ tó kú ní iléèwé Chrisland sọ pé ìdájọ́ òdodo ni òun fẹ́ o. Ibi tí wọ́n máa bá ọ̀rọ̀ ọmọ yìí dé, ẹnìkan kò tí ì lè sọ, but àwọn parents ọmọ yẹn ti sọ pé ìdájọ́ òdodo ni àwọn fẹ́. Tóyìn Ajíyẹmí sọ pé Tinubu lòun fẹ́ bá lọ́ntò òun. Làwọn kan bá sọ pé wọ́n bá tún fún ẹ̀yìn gbogbo last week àti this week pé Tóyìn Ajíyẹmí nípò ta ẹ̀ olódì ẹ̀kú. Lágbára Ọlọ́run, àní gbọ́ ikú ìyá eré o. Àwọn kan tiẹ̀ tí wọ́n sọ pé Ìyábọ̀ Òjó nígbà torí pé ó fẹ́ Yíbò, Ìyábọ̀ Òjó sọ pé òun support Peter Obi. Ìyábọ̀ Òjó tó support Peter Obi, òun ló mọ reason tó ṣe support ẹ̀. Báwọn kan sọ pé torí olólùfẹ́ tuntun ló ṣe support Peter Obi. Peter Obi agbẹ́pọ́n fún ẹgbẹ́ CAN ní owó. Owó yẹn dẹ̀ pọ̀ gan débi pé owó yẹn gan ti fàjà báyìí láàrin ẹgbẹ́ CAN àti àwọn ẹgbẹ́ oní Christian kan tó kù ṣá, bóyá PFCN or something. Wọ́n ní pé owó tí Peter Obi fún wọn, wọ́n ló ti fàjà láàrin wọn. Ẹ̀yin tèmi, èmi ọmọ yín, pàdí yín, àbúrò yín, Tóyìn Tomato. Ìpàdé wa tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Mi ní rí jù lọ lórí program lẹ́yìn. Ó dàbọ̀.